The man who holds the record as the very first person to be the governor of Ogun State for two consecutive terms of 8 years, from 2003 to 2011, Otunba Gbenga Daniel is also regarded as the architect of modern Ogun State. Indeed, it was Otunba Gbenga Daniel who turned Ogun State around from a civil service state into an economically viable state with many businesses in all aspects firmly rooted in the state. Otunba Gbenga Daniel's administration constructed multi-billion naira FIFA-approved stadia in the three senatorial districts of Ogun State. In fact, sports was given top priority by Otunba Gbenga Daniel, and this endeared his administration to all indigenes of the state. The National Sports Festival of 2006, which was organized by the administration of Otunba Gbenga Daniel, remains one of the best attended and organized, where Ogun State contingent gave a very good account of themselves, winning many laurels in many of the sports. When it comes to the only politician on record that campaigned round all the 234 wards of the state in his first and second term with music as the main energizer, Otunba Gbenga Daniel set a completely new record, which has become the template being copied by all politicians today. To remain very well loved among all the people of Ogun State and very relevant 11 years after leaving office, there must be something very special about him, which has warranted the call from many important quarters from the state for him to contest for the senatorial seat of Ogun State to add some meaningful values for the improvement of the lives of the people of the area. Otunba Gbenga Daniel has finally answered the clarion call of his people, and on Thursday, the 3rd of March, as to be expected, he began the journey to Abuja as the senator representing Ogun East Senatorial District from Ijebu-Ode to Ijebu-Omu, his fraternal roots with the foot soldiers, men, women, and the youth, fully ready to give him total support. On Thursday, the 3rd of March 2022, the OGD campaign kicked off at the Obalofin Court, GRA, Ijebu-Ode, Ogun State. The event started with melodious tunes by the OGD Brass Band as former governor of Ogun State, Otunba Gbenga Daniel, was welcomed into the arena. An opening prayer was conducted by Elder Ola Akiola, the Deputy Director General of the Gateway Movement Foundation. Honorable John Obafemi gave the welcome remarks, during which he appreciated everyone present at the event and spoke briefly about the Gateway Movement Foundation and how people have benefited from it. He urged everyone to support the movement.
Gateway Movement ní àjọkò ló ń ṣe nǹkan tòní pẹ̀lú in collaboration with Gateway Front Foundation. Gbogbo aládé mọ ipa tí Gateway Front Foundation ti kó sẹ́yìn ní ìgbésí ayé àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti di millionaire through Gateway Front Foundation. Èmi lè fọwọ́ ṣàyàsọ yẹn, bẹ́ẹ̀ ni ẹgbẹ́ kọ́. Mo dẹ̀ mọ̀ wípé ipa tí OGD ti kó ní ayé àwọn ìyá lọ́jà ní Ogun State yìí kò kéré, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin, ipa tí OGD ti kó ní ìgbésí ayé wa, torí mi kan nú yín gẹ́gẹ́ bí ọ̀dọ́, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ìjáde wa lọ́jọ́ tí òní tí Gateway Movement ṣe agbátẹrù ẹ̀, òun ni pé ọ̀gá wa ń lọ síbi kan tá à ń pè ní the only red chamber in the Republic of Nigeria. Red chamber yẹn là ń pè ní Senate ní Abuja.
Wá dìde, wá bá wa lọ.
Afterwards, the Chief of Staff of the Gateway Movement and Foundation, Dr. Tunde Onodeko, called out local government coordinators, deputy coordinators, and women supervisors and handed them their letters of appointment. The coordinators are Aremotunde Adesanya for Odogbolu Local Government Area, Otumba Korede Okunsanya of Ikenne Local Government Area, Mr. Adeni Bakare of Shagamu Local Government Area, Comrade Olajide Onodeko of Ijebu Igbo Constituency, Mr. Taiwo Shoniyi of Remo Local Government Area, Mr. Tayo Kunsanya of Ijebu East Local Government Area, Honorable Tunde Onabajo of Ijebu North Local Government Area, Prince Taiwo Nodiru of Ifelodun Constituency, Honorable Farouk, Engineer Habib Aregbe of Ijebu Ode Local Government Area, and a host of others. Otumba Fatai Showemimo appreciated Otumba Gbenga Daniel on behalf of all the appointees.
Lórúkọ gbogbo àwọn tí wọ́n fún ní àyè láti South Gateway Movement, a dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa, olórí wa, senator tuntun ti Ogun East Federal Constituency. A fi dá yín lójú pé àyè tán fún wa, iṣẹ́ tán fún wa, à á ṣe dáadáa, à á ṣe yanjú lágbára Lódùmarè. Gbogbo wa la máa jọ lọ sábùjá níjọ́ tó bá máa búra fún àwọn senator wa o, tá a máa jọ ṣe. Ẹ ṣé o.
The Career Women Group, Happy Sisters Group, OGD Teachers, Market Women, and Bukadex groups were also recognized at the event, which was followed by a brief speech by Chief Okunbanjo. The host of the event, Otumba Gbenga Daniel, appreciated guests present as he handed over buses and cars to the women wings, the OGD support groups, and the Ogun State constituency coordinators of the movement.
Mo kí gbogbo wa pé ẹ kú àṣeyẹ o, ojú òde ní tiwa. Ìjẹ̀bú Òde la wà yìí o, ó dẹ̀ nídìí tá a fi wà níbí, torí gbogbo àwọn la gbà wípé Ìjẹ̀bú Òde òun ni olú ìlú gbogbo Ìjẹ̀bú. Nítorí náà ńkọ́, ohunkóhun tá a bá fẹ́ ṣe, àfi ká wá bẹ̀rẹ̀ níbí. Ẹ dẹ̀ mọ̀ wípé mi kì í ṣe àlejò, ọmọ bíbí Ìjẹ̀bú Òde ni mí. Nítorí náà, èyí tí a fẹ́ ṣe yìí, èyí tá a fẹ́ ṣe yìí, bó ṣe wà níjẹ̀bú ló wà ní Òmù, ló wà ní Rẹ́mọ, ló wà káàkiri. Senator tá à ń sọ, senator gbogbo wa ni. Tí ẹ bá dẹ̀ rántí, a nídìí láti máa ṣàlàyé. Nígbà tá a ní àǹfààní, ó ní nǹkan tá a gbé ṣe ní Akilẹ̀ Ìjẹ̀bú ń bí àṣẹ àbí àṣẹ stadium wa, àṣẹ àbí àṣẹ Tai Solarin University of àṣẹ àbí àṣẹ Ìjẹ̀bú Igbó Polytechnic, àṣẹ àbí àṣẹ. Nítorí náà nǹkan, àwa la ní nǹkan tó wà níta yìí. A ní agbára Ọlọ́run, ojú òní tiwa. Ọ̀rọ̀ sì pọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa a lè má dé Òmù, ṣùgbọ́n àwa tá a fẹ́ máa lọ sí Òmù, tá a bá ti bẹ̀rẹ̀ báyìí, ó ti yá náà nìyẹn.
After that, the convoy headed to Ijebu Omu, where the main event of the day was held: the commissioning of the Omu Ajose Office and scholarship scheme for indigent students of Omu and Ala communities. The Gateway Front Foundation was founded 20 years ago by Otumba Gbenga Daniel to assist vulnerable and indigent indigents of Ogun State. It was conceived as a socio-economic, non-governmental and non-profit organization to help disadvantaged people in Ogun State. The event, which took place at the Ijebu Omu Ajose Hall, started with music by the Choice Band as Otumba Gbenga Daniel walked gracefully into the arena. The welcome remarks were given by Honorable John Obafemi and Engineer Olusegun Abayomi Lawal. Beneficiaries of the Gateway Front Foundation Scholarship Scheme were presented with 100,000 naira each, and wheelchairs were given to physically challenged persons as supervised by Honorable John Obafemi. On behalf of the beneficiaries, Asenuga Aderinsola and Odubanjo Matthew appreciated His Excellency Otumba Gbenga Daniel and the Gateway Front Foundation for the scholarship.
Mà Mo wá fi àsìkò yìí pẹ̀lú àwọn ẹgbẹ́ mi, mo fi dúpẹ́ lọ́wọ́ Ọ̀túnba Gbẹ́ngà Daniel pé wọ́n ṣeun fún oore ńlá tó ṣe fún wa. A dúpẹ́, àní tí yín lójú sà.
Fún oore ńlá ńlá tẹ́ ṣe fún wa lọ́wọ́ Ọ̀túnba Gbẹ́ngà Daniel, mo gbàdúrà lórúkọ Jésù, kò ní tán bẹ́ẹ̀ o. Àní dójú tì yín, á kàwé wa o, á dẹ̀ fi ṣiṣẹ́ rẹ̀ sá o. Really appreciate you, sir. Thank you very much, sir.
Elijah Emmanuel Olanrewaju, who represented physically challenged people present, thanked Otunba Gbenga Daniel and the Gateway Foundation for the rare opportunity.
Let me say, Otunba Gbenga Daniel, you have been a governor for 8 years in Ogun State. And if I'm not mistaken, from 2004, no, 2003 to 2011. And history has shown within the political archives that you have performed excellently. So upon that, so you desiring to become a senator again, it is a deal done. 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 So what I will just, I thank you very much for the donation of this wheelchair. And I say, I want to say also that Oliver Twist want more. Oliver Twist want more because I have an academical agenda. So I will like him to support me in the future. So thank you very much.
The Alakperu of Iperu Remo, Oba Adeleke Idowu Basibo, in his remarks, described Otunba Gbenga Daniel as a philanthropist who is loved by many.
Tẹ bá dé Ṣàgámù lẹ́yìn, ẹ rí stadium bẹ́ẹ̀. Tẹ bá dé Ìjẹ̀bú Òde, ẹ rí stadium bẹ́ẹ̀. Eléyìí àwọn legacy nìyẹn. Òun làwọn akọ̀dẹ̀ sí ọba tó wà nígbà OGD tó máa lówó òní mọ́tò, tó máa lówó òní lé lórí. Òun ló mú àwọn olórí pé lẹ́yìn nǹkan tó máa gbà. Gbàtà ń bọ̀, àwọn mọ́tò kan tẹ̀ jóná lọ́nà. Mo sọ fún dírẹ́bà mi pé kò ní agbọ́dọ̀ dé ibà yìí. Sòtú ẹ máa rọ̀ yín, ayẹyẹ bẹ̀rẹ̀ yìí o, kò dẹ̀ ní sú yín ní agbára Ọlọ́run dẹ̀ ní kẹ̀ gbogbo wa bó wa báyìí Àbújá yẹn àjọ lọ ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o, ẹ kú àdó tí o, Ọlọ́run àti gbogbo yín o.
Otunba Ononuga, the Giwa Bobakeye Akile Ijebu, and husband of the immediate past deputy governor of Ogun State, in his brief remarks, spoke about the benefits of being part of the Gateway Front Foundation and urged people to support His Excellency Otunba Gbenga Daniel in his political aspiration of becoming a senator of the Federal Republic of Nigeria.
Ìlú ò ní padà lẹ́yìn yín sá o, ẹ̀yin náà ò ní padà lẹ́yìn ìlú o. Wọ́n á máa gbọ́ ti yín o, ẹ̀yin náà á máa gbọ́ tiwọn o. Ẹ kí má fa àkókò púpọ̀ jù torí àwọn bàbá wa sì máa sọ̀rọ̀. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tá a wá yìí wípé ẹ jọ̀ọ́, bá a ṣe wá lénìí, ẹ má jẹ́ kí ó sú wa o. A ṣẹ̀ bẹ̀rẹ̀ eré ni o, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. So a máa sin OGD dé Àbújá lágbára Ọlọ́run. Àjùṣe rẹ ni o, àjùṣe rẹ ni o, láṣẹ dédé àwọn ọba ẹni, àjùṣe rẹ ni o. Thank you.
Others who appreciated Otunba Gbenga Daniel for his generosity were the Olomu of Omu, Oba M. Omonsuru, the Bukadex Group, and Okikiola Fayomi, president of the Ijebu Youth Association.
Ẹ gbogbo nǹkan, Ọlọ́run ló ń fọwọ́ sí o. Ọlọ́run ló mú Ọ̀túnba Gbẹ́ngà Daniel, òun ló jẹ́ kó di gómìnà Ogun State. Ó dẹ̀ ṣe é fún ọdún 8, gbogbo alágbádùn wọn. Nísìnyí wọ́n fẹ́ lọ sí Senate. Ẹ iṣẹ́ náà ó wà lọ́wọ́ gbogbo wa o. Ọlọ́run á mú wọn débẹ̀ láyọ̀ àti àlàáfíà o. Ẹ ìbẹ̀rẹ̀ láwà yìí, wọ́n á ṣe débi èrè o. Ìgbà tó dẹ̀ bá tó bá débẹ̀ náà, gbogbo wa la máa gbádùn wa, gbádùn wọn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń wá bí o. Ẹ ti débí láyọ̀, ẹ délé láyọ̀ o. Ewu ò ní wo yín o, ìbọ̀tá ò ní ṣẹlẹ̀ yín lórí o. Gbogbo àdúrà yín ló máa gbà o. Ṣùgbọ́n pàtàkì ni pé ẹ máa sin Ọ̀túnba Gbẹ́ngà Daniel dé Àbújá. A máa lọ mo dá Àbújá tó máa lọ sí Senate. Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba táwa ń bí. Ẹ ṣé gan, a dúpẹ́ o. Ọlọ́run á dúró tì wá o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Iléeṣẹ́ wa ò ní jóná o. Àṣírí wa ò ní tú o. Ayọ̀ ayọ̀ la máa máa wà o. Gbogbo àwa tá a dìde, àwa baálé, àwa olórí tú àti gbogbo ìlú Òmù àti àgbègbè ẹ̀, ẹ ṣé o.
In the remarks of Otunba Gbenga Daniel, He emphasized that he's not in need of material things from the people, but their support.
I want to greet all our leaders, all the various groups. In particular, I want to salute Odogbolu Local Government. Nítorí pé wọ́n ṣe gudu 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 méje, wọ́n dẹ̀ ṣe mélòó yàyà mẹ́fà.
He promised to reconstruct the bad road in Ijebu Omu with the help of the current governor of Ogun State, Governor Dapo Abiodun, and pledged that the foundation will create more programs that will benefit the people of Omu.
Tó yẹ kí ọmọ ọkọ kó ṣe lómù mo ṣe. Ọ̀nà tó dẹ̀ rí bó ṣe rí yìí, ń ṣe la tọ́nà sí dómù látàlá. Ṣùgbọ́n ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Now, mò ń fẹ́ ká fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gómìnà wa o, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, nítorí wípé gẹ́gẹ́ bí nǹkan tẹ̀yìn náà lè ti gbọ́, wọ́n ti ṣiṣẹ́ débi wípé láìpẹ́ láì jìnnà iṣẹ́ ọ̀nà yìí máa bẹ̀rẹ̀. Ní agbára Ọlọ́run á dẹ̀ ṣe ojú èmi. Nítorí náà nǹkan àwọn nǹkan tí a máa ṣe yìí ní kẹ́ni lè ṣe èmi sí ẹ̀ bá wa dúró ti gómìnà wa.
The commissioning of the Omu Ajose office of the Gateway Front Foundation was supervised by the Olomu of Omu, Oba M. O. Monsuru, which brought the event to an end. Biscon Communications wishes Otunba Gbenga Daniel well in his senatorial ambition.